Ní 30th of April year 2023, orílẹ̀ Àwórì ṣáláwá tá ti ń ṣeré tèmi o, ọjọ́ Sunday lọ́jọ́ jẹ́. À ń bẹ ní Lásàrò dúró, èyí tó súnmọ́ ìdímú pẹ́kípẹ́kí. Òsùké làwà akáṣọ lórí rọ. Òsùké la ti ń ṣiṣẹ́ ní nílẹ̀ Àwórì bàbá tiwa. Lórí rọ́wọ́ góòlù pè mí o. Akọ́ládé. Hòtẹ́ẹ̀lì àdàrẹ́tọ̀ kórìíre owó Kọ́ládé. Òun ló kọ́ hòtẹ́ẹ̀lì kan. Hòtẹ́ẹ̀lì onílẹ̀ kọ́ rárá, hòtẹ́ẹ̀lì tó lájà lórí ló kọ́. Ó kọ́ hòtẹ́ẹ̀lì náà orí irin gidi. Òun ló bá pa ká sọ pé ká wá sí nígbà tó jẹ́ pàwọ́ lọ lọ́wọ́n bá mú láti ìjọ tó ti ń kọ́. Ìjọ tó ti ń ṣe foundation bí. Ọjọ́ náà ló ti ń bẹ nínú kádàrá o. Kọ́ládé bó tilẹ̀ ń kó lówó tó, bó tilẹ̀ ń kó nígbàjú mọ́tò. Ó ti ń bẹ nínú kádàrá pàkáṣọ ló máa ṣí. Kódà kẹ́ sáré ká pé Pasuma kò lè jẹ́. Kẹ́ sáré dádì mi Àlàó bàbá Ráfíà ẹ ò lè jẹ́. Kẹ́ sáré Màláíkà ẹ ò lè jẹ́. Kẹ́ sáré Wàsíù ẹ ò lè jẹ́. Kádàrá mi máa ti rọ̀ mọ́ látijọ́ tẹ̀ tí ń ṣe foundation wọn bí. Ìyẹn ló jẹ́ kẹ́rì mi mú tí ń kọrinkọrin. Ìyẹn ló jẹ́ kẹ́rì mi bàbá jẹ́. Kọ́ládé owó ló fi kọ́, owó ló máa fi pa. Wọn ò ní pààyàn sí ẹ lọ́rùn o. Ò ní rí wàhálà Kọ́ládé. Ó ti wẹgbẹ́ náà nù hòtẹ́ẹ̀lì àdàrẹ́ kì í tọ̀. Erelu Erelu tó ń sálámọ̀. Lágbára Ọlọ́run ọba, owó ló fi kọ́, owó ló máa fi pa. Àṣírí rírí ṣe ò ní tú owó gold Kọ́ládé. Cousin ló ń jẹ́ o. Ìgbà tó jẹ́ pọ́n lọ ságbó àkáṣọ ni kò pa káṣọ rí. Àṣà ló ṣe jẹ́ pé owó gold mo mọ̀, mi ò mọ̀ súná Kọ́ládé. Èní tó pa àkáṣọ mà ni mo mọ̀ súná àtọ̀dálùkù mọ́ọ̀nù ṣe ń gbọ́. Ọ̀tún eléjìgbò mẹ́kùn kú kalẹ̀. Àrò balẹ̀ kú kalẹ̀. Àdìlé balẹ̀ láfẹ́ wá. Olówó orí mi ń bẹ ní kalẹ̀ ojúmọ́ làgbà balẹ̀ ọkọ̀ lù. Ó nìkan jẹun ẹkùn o. Bàbá akáṣọ lórí rọ.
Bẹ́ẹ̀ tí yín bá ń jà lànà akáṣọ ló ń pè rí ẹ. Ìgbà tí mo ti rí alámì kanlẹ̀ lóde, ìwé yín bẹ́ẹ̀ lórí mi kò dìgbà tí n bá ń ìwé dání. N ò jẹ́ gbàgbé ẹ, n ò jẹ́ gbàgbé ẹ, n ò jẹ́ gbàgbé ẹ. Àárò balẹ̀. Àárò balẹ̀. Ẹ̀gbọ́n fújìrì bóbó ojúmọ́ wá sí ìhù tó ń bá mi tákù. Ó ní tẹ̀mí bá ń kọrin tí ń bá gba mọ́tò káwọn náà máa kọrin kọ́ máa gba ṣìnàpù ṣe sí. Ọ̀gá sílẹ̀bẹ̀ wà lè hùkú kalẹ̀ gbọ́n wá sí ìhù balẹ̀ olówó ọlọ́lá. Ọ̀rọ̀ yìí ò ní dàrú wá mi. Alumikú kalẹ̀ Kàbírù mi ọkọ̀ títí aláyọ̀ bàbá yìí zàtú. Bàbá Mutiu méjì o, bàbá Mutiu tó ń kọrin àti Mutiu kékeré kọ́lọ́n kó oyè wà mọ́ ẹ lọ́wọ́. Olórí ẹbí kú kalẹ̀ o, ọmọ ọdún sí ló lè kó. Kábíyèsí onírọ̀kú kalẹ̀ níbẹ̀ yẹn ilé ti pé o, òtẹ́lẹ̀ àdàrẹ́ kì í tọ̀. Àbúrò Nájìmù ní kò wó ọba. Eré táwọn ń ṣe lè ní o. Eré fàájì ẹ jẹ́ ká ṣàríyá. Òkú kalẹ̀ níbẹ̀ yẹn o. Jẹ̀jẹ̀ tí Adé Dayọ̀. Òkú kalẹ̀ wọ́n máa bá bí ọdún àdé òye o. Ọmọ bá bí ọdún àdé òye o. Àfijù pírẹsẹ́ńtà tó ọmọ iye. Pírẹsẹ́ńtà tó lọ́hùn gbé gbà fún afẹ́fẹ́. Tímátímá kún lémi ayọ̀ máa kí ọ̀rọ̀ yìí ò ní dàrú afẹ́fẹ́. Ẹ kú ìfẹ́ Ọlọ́run lára mi, ìbànújẹ́ oníkan ẹ láéláé. Ẹ tún kú àṣepamọ́ à ń sọ tànà o, àwòsàn tí iná bò dọ̀la. Tọ́rọ̀rọ̀ ẹni kì í ṣe ní o, ọ̀la máa tó dé. Abíọ́dún Àdéhòye o. Ó sì kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Yọ̀mí máa wọlé tó ń kóṣẹ́ tó ń kówó. Ẹ káàbọ̀ sáwùjọ wa, àwùjọ lówó, àwùjọ lọ́lá, àwùjọ lọ́gbọ́n. Ní tó bá jọ bí irọ́ pé wá síta dán wá wò. Kàtàkìtì kàtàǹbùrà, agbomi kì í kọjá. Olórin tó fẹ́ fi bá mi jà lójijì ló máa já yín kulẹ̀. Ọ̀rọ̀ agídí kọ́ pé wá síta dán wá wò lórí rọ́mù gbóríndé. Ìlàsà ṣálá yìí o. Oṣù kéèlà wá wá yìí o, àwọn ọmọ ìlú ti ń bínú. Àwọn ọmọ ìlú ti ń bínú. Baálé oṣù kan géńgí sára, bàbá akáṣọ lórí irọ́. Bàmí ọba sanya ṣí. Olúfẹ́mi baálẹ̀ o, baálẹ̀ o, baálẹ̀ o sùkè. Kábíyèsí ẹ̀kú kalẹ̀ wà dádé lójú mi láṣẹ lóhun pínpín náà ń pín akànwé o àmì.
Àkàṣọ lórí rántí dé ìgbàláyé mú dé tó bá nínú orin ẹ má dènà orin tiwa. Akaṣọ lórí rómọdé àwọn kò tí gbóhùn sókè. Òwúládé ọ̀tẹ̀ yìí ni wọ́n gbà pa akaṣọ làgbà eré. Àtọ̀dámọ̀dé alàtọ̀dádé ẹ̀yìn ara wa. Orin wa ìsẹ̀yìn máa ti yàtọ̀. Orí pípé la fi ń kọ́. Orin wa ìsẹ̀yìn máa ti yàtọ̀. Orí pípé la fi ń kọ́. Eré wo ni kẹ̀kẹ́ máa bá mọ́tò? Sani pópó irọ́. Eré wo ni kẹ̀kẹ́ máa bá mọ́tò? Sani pópó. Ẹni fẹ́ tọ̀ lọ́hùn o, ẹ tẹ̀lé wa ká lọ. Ẹni fẹ́ ta nùbí ẹ tẹ̀lé. Wọn ẹlẹ́sìn kan àbáláyé o, ẹ tẹ̀lé. Gbogbo ọmọ ògbóró ẹ tẹ̀lé wa ká lọ. Àwa gan wà fún yín, ẹ máa tẹ̀lé wa o, nítorí pé àwa ló lè. Àkàsọ tó bá jẹ́ tó lórin o, àwa ló lérè alátọ̀dá máa ti gbòde.
Olóyèdè tó bá jẹ́ tó lórí, àlọ́ àwa ló lè kọ́.
Tó bá jẹ́ tó lórin àwa ló lérè akẹ́sọ̀ lórí rọ̀ máa ti gbòde. Tó bá jẹ́ torí o, àwa ló lè. Màní báláwo bá ti dé, ó ti dé fẹ́rú. Akáṣọ báláwo bá ti dé, mo ti dé fẹ́rú. Ẹ jẹ́ kó mi léyìn mi tọ̀ bu o, ẹ̀gbọ́n òun tẹ̀ ń bù. Ẹni lóhùn onígbà tó ń ṣàgídí, onítọ̀hún mi tọ̀ra ẹ̀ máa ní ó ń ṣe lásán.
Onítọ̀hún mi tanra ẹ̀ máa ní.
Akáṣọ bá lọ́hùn bá ti dé, ó ti dé fẹ́rú. Mùtíù bá lọ́hùn bá ti dé, ó ti dé fẹ́rú. Olóde ẹni lòun onígbà tó ń ṣàgídí, onítọ̀hún mi tọ̀ra ẹ̀ máa ní. Òwúládé onítọ̀hún mi ṣera ẹ̀ máa ní. Ọlọ́run tó ní mímọ́ táwa wá dúrà. Ọlọ́run tó ní mímọ́ táwa wá dúrà o. Ọlọ́run dákun wá gbàdúrà mi. Ọlọ́run tó ní mímọ́ táwa wá dúrà. Ọlọ́run dákun wá gbàdúrà mi.
Ọlọ́run tó ní mí, mo tẹ́wọ́ àdúrà o. Ọlọ́run dákun wá gbàdúrà mi. Ọlọ́run tó ní mí, mo tẹ́wọ́ gbàdúrà. Ọlọ́run dákun wá gbàdúrà mi. Ọ̀dọ̀ Akọ́ládé owó góòdì láwà. Ọ̀dọ̀ Akọ́ládé owó góòdì láwà. Aláṣẹ Kasmart Hotel yóò. Kọ́sìm ọkọ sí mi àtù. Kọ́sìm ọkọ ìsìlámìyà. Kọ́sìm ọkọ ìsìlámìyà. Akọ́ládé bàbá Rọ́fìyàtù o. Bàbá Zainabu bàbá Súlìyàtù. Bàbá Nọ̀físà bàbá Mansuratu. Bàbá Amina bàbá Abdul Fatiya àbí Fatayi ni. Akọ̀wé ẹgbẹ́ Ṣẹ́kọ́ládé ti bí Fatal ni. Bàbá Fatia. Bàbá Khalid bàbá Aisha atu. Bàbá Mira owó bàbá Sọ̀díkì mi. Àti gbogbo àwọn tó kù tó tún ń bọ̀ lọ́nà. Kọ́ládé owó ògòdì o. Èní là ń ṣí, èní là ń ṣí. Kasmart Hotel tí Kọ́ládé fowó kọ́. Èní là ń ṣí, èní là ń ṣí. Kasmart Hotel tí Kọ́ládé fowó kọ́. Owó la fi gbé kalẹ̀, owó náà la ó fi pa. Hotel Kọ́ládé owó gold. Gbogbo ọmọ jayéjayé, ẹ máa wá báwa náà jà ní Kasmart Hotel o. Hotel tó fi ní lọ́kàn balẹ̀. Bó bá sùn bẹ̀bí pòǹbẹ lálùjọ náà ni. Nítorí pání tó kọ ẹni tó ní ó jáde sínú ayé.
Ó jẹ́ni tó ní taste. Òun ló jẹ́ kó ṣe gbogbo ẹ̀rín gíní ẹ máa bá wa náà jà. Ìyẹn ní Kasmart Hotel o. Kò ní ṣì fẹ́ni tó bá ń bọ̀ láti ìyànà yẹsí. Nítorí àwọn tí wọ́n ń wo àkàṣọ nílé. Bẹ́ẹ̀yàn bá ti ń bọ̀ láti ọ̀nà ìjú. Ìjọ àtọ̀ làwọn sọ kì í ṣe ìjú ìṣàgà o. Kájúwe àdírẹ́sì wa dáadáa. Bẹ́ẹ̀yàn bá ti kọjá wínà. Tó bá ti dé ìyànà yẹsí. Àwọn ọlọ́kadà tó ń bẹ lápá ọ̀tún wọn. Níbi ilé epo Oyè Nurax. Ìwọ sọ fáwọn lọ́kadà yẹn o. Ìwọ sọ fáwọn lọ́kadà yẹn. Wípò ń lọ sí Kasmart Hotel lọ́dọ̀ Kọ́ládé owó ògo. Wá kọjá yẹn sí. Wá kọjá ìjàmbá lọ́dọ̀ Alumi Kàbírù wọn kọ́ títí. Tó bá ti ń sún síwájú ìgbàláyé alátọ̀dá ó ti fẹ́ débi tí mò ń wí. Akáṣọ oṣù ké òní ṣì rárá rárá. Oṣù ké lórúkọ púpọ̀ kárí ayé. Oṣù kébí lólóṣù kéèkó. Kò síbi tilẹ̀ Àwórí òde. Ọlọ́run ló nílẹ̀ ọmọ Àwórì ló ń ta. Àkànṣọ lórí rọ. Wọn Ọlọ́run ló nílẹ̀ ọmọ Àwórì ló ń ta o. Ẹni tó ń talẹ̀ náà ló náwó lẹ̀ o. Gbogbo Ìkòsí fámìlì. Gbogbo Ìkòsí fámìlì. Àwọn náà ń talẹ̀ bí. Bó bá ṣe pówó ògòdì o, kò gbowó ratification ọba lẹ́ òní débi. Kọ́ládé sanwó ó pé. Ó sanwó foundation, ó sanwó window. Ó sanwó dẹ́kin, ó sanwó orin tá a fi sí. Ó gbóyìnbó wá sí stubborn. Ṣé limited ni àbí limited? Sọ síta káyé fẹ́ gbọ́ limited. Akẹ́sọ̀ gbẹ̀yàn bá ti ń bọ̀ síwájú ó síwájú oṣù kéèmà ló ń bọ̀ wá rí. Gbogbo ọmọ dìmú, gbogbo ọmọ làṣà, gbogbo ọmọ jàbá, gbogbo ọmọ yẹsí. Ẹ máa wá jàyé lóṣù ké o, ẹ máa wá ṣe gbádùn lóṣù ké o. Òtẹ́lì alálùbáríkà tí Kọ́ládé fowó kọ́. Èyí tá a sọ ní Kasmart Hotel.
Kọ́ládé owó góòlù onílù ta ní gbàǹjo fi jẹun. Láṣọ Ọlọ́run ọba kò ní mọ̀ síbẹ̀ wà tún kọ́ wà tún kọ́. Kò ní mọ̀ níbẹ̀ wà tún kọ́ wà tún kọ́. Kò ní mọ̀ níbẹ̀ wà tún kọ́ wà tún kọ́. Ọlọ́run fún mi lówó mo fẹ́ fi dára. Allah fún mi lówó mo fẹ́ fi dára o. Owó ló ṣe ṣayé o sànmọ́rí jọmọ́ mi. Àyà tún bí lámàlì. Àyà tún mú sí ìlà tún. Ìṣẹ̀mí tó wálé ayé tí ò lówó ìṣẹ̀mí yẹpẹrẹ ni. Kódà akáṣọ lórí rán o. Bẹ̀rẹ̀ ni tí o mọ̀ pàtàkì tó ń jówó. Láyé inú ká ṣe fi èlé o. Tí Buhari sọ kalẹ̀ ojú wa rí tó. Gbogbo wa pátá la mọ̀ pàtàkì owó. Ó ní ohun tí bàbá wa ṣe ikú àdámọ̀ tí wọ́n rí. Oníbi tán ronú dé nípa alẹ́ ayé. Oníbi tán ronú dé nípa lùkìyà ọmọ. Ṣíṣe wà dámọ̀ fi sọ nínú tírà. Wípé àyà tún bí lámàlí. Àyà tún mú sí látún. Mùláj kàlámù bìlàjà yìí. Kàlámù múdọ́yàwó. Akárẹ̀ lọ́jẹ̀ ẹ̀ṣẹ̀ máa bá mi tún kéwú tí mo gé. Àfa ńlá nínú ilé ńlá. Èdè títí yín kọ́ láwọn sọ ò tó bá ti kàn yín máa pè yín kẹ́ ẹ bá mi dá sí akẹ́rẹ́. Iṣẹ́ mi tó wálé ayé tí ò lówó. Iṣẹ́ mi yẹ ẹgbẹ́rẹ́ ni. Owó ló ṣe é ṣayé. Kódà ìwà rẹ̀ nìkan kọ́ la fi ń ra àlùjọ ọ̀nà wọ̀. Torí pàtàkì lówó jẹ́ nínú tá a fẹ́ fi èyí tá a fẹ́ fi ṣe dáadáa. Tá a fẹ́ fi ra àlùjọ ọ̀nà Ọlọ́run dé sí. Ọlọ́run fún mi lówó mo fẹ́ fi dára. Láyé tí mo wá máa fowó dààmú mi. Ọba tó ní mi mo tẹ́wọ́ àdúrà. Aláwù dákun wá gbàdúrà mi. Ọlọ́run tó ní mi mo tẹ́wọ́ àdúrà. Yahoo wá fowó ṣàánú mi. Mutiu owó akáṣọ lórí ìrọ̀ owó. Mutiu owó akáṣọ lórí ìrọ̀ owó. Ẹni lówó lọ́wọ́ ló ń rárá ire dánilé ayé o. Gbogbo tìròyà ẹgbẹ́ olówó ni ọba ti fún yín lówó lẹ́sẹ̀ ń dábí ẹ̀dùn lẹ́ ń rọ̀ bí òwe nínú ayé. Yọ̀mí tó ń kóṣẹ́ kí ló sọ yín dẹ́ni yìí láwùjọ tó kọjá owó ẹni tí olówó ayé kì í pọ́n lé. Ọ̀rọ̀ gbogbo lórí owó. Akáṣọ owó la fi ń fẹ́yàwó níbi táyé dà nísìnyí o.
Àánú Ọlọ́run pẹ̀lú owó la fi ń tọ́mọ̀ tí ó fi yan o. Àánú Ọlọ́run ọba pẹ̀lú owó la fi ń tọ́mọ̀ tí ó fi yan o. Ẹni tí ò fẹ́ lówó kó náwó ẹ̀ sókè kiri. Owó owó ní Kọ́ládé fi kọ́ hòtẹ́ẹ̀lì o. Ẹni onílé tó ń gbé kò lè kọ́ hòtẹ́ẹ̀lì o. Ẹni tó ti lájẹsẹ́ ẹ̀kú ló ń kọ́. Òwúlàdé ní phase one, ó ní phase two. D1 hotel tó kọ́. Ọlọ́run ọba dákun má yọ owó kúrò lọ́rọ̀ gbogbo wa. Ẹni olówó láyé kò lè gbádùn ayé tó wa. Akáṣọ lórí rọ. Oríṣẹ́ mi lólówó láyé tí mo wá o, má ṣe mi lẹ́ni tó ń bá wọn fojú náwó. Kódà nínú tí mo tọrọ nínú olórin láyé, orí mi máa ń ṣe mi lólórin tí ó lè máa gbowó tí ò nílé náà wó mú tí ń kọrinkọrin. Ẹni pè mí láwùn ẹni bí ni mi ò ní púpọ̀ mọ́ ná tọrọ tí mo ní. Orí mi ṣe mí lólórin olówó tí ó máa fowó ìdá ara o. Bí tàlà ó ṣe fi hù. Olórin olówó tí mo mọ̀ tó tẹ̀sẹ̀ ẹ̀yìn tó kóòdì. Ògúndábẹ̀dé ṣe fi hù ni. Àlàó bàbá Ráfíà. Ó lè ra mọ́tò méjì fẹ́yàn lójúmọ́. Kò sì ní sọ nínú láì kankan. Bèlè pàṣọwọ́ nínú rẹ̀ kò ṣẹ̀fíù mi. Ògúndábẹ̀dé oríṣẹ́ mi lọ́lọ́rin olówó tí ó máa fúnyàn ní mẹ́kàrẹ́ pẹ́tẹ́. Oríṣẹ́ mi lọ́lọ́rin olówó tí ó máa gbọ́ bùkátà rẹpẹtẹ. Gbogbo àwọn tó kù nínú olórin kì í ṣe pé wọn kì í náwó, kì í ṣe pé wọn ò lówó. Ohun tí mo rí ni mo ń sọ mu tí ń bá Túndé. Kó má fàkùn sínú ìgbà láyé aláàtọ̀ǹda o. Wọ́n rí mi dákun, wọ́n rí mi dákun, orí mi dákun, ṣe mi lọ́lọ́wọ́. Owó ló ṣe é ṣayé, owó ló ṣe é ṣe fún jà láwùjọ. Orí mi fún mi lówó, mo fẹ́ fi dára. Ọlọ́run tó ní mi dákun wá gbàdúrà mi. Owó gold. Ẹ pàṣẹ owó kẹ́ kọ́kọ́ ṣẹ́ mi lọ́wọ́ náà kó tó yá. Aṣáwó dà kó súnmọ́ bí. Àlàyé kọ́kọ́ ṣẹ́ mi lọ́wọ́ náà. Owó gold Kọ́ládé o. Ìṣẹ̀wọ́ Kazeem ire. Ìṣẹ̀wọ́ bàbá Fatia ire. Akọ́ládé owó gold. Aláṣẹ Kasmart Hotel. Ó náwó akáṣọ́ọ̀mù tí ń kọrinkọrin. Akọ́ládé orí ẹ oníburú o. Àlàyé Kọ́lá Kọ́lá ó já ọmọ Èkó. Owó ògo Olùkọ́ládé. Ìwọ náà ṣẹrẹ lọ́wọ́ àbílùkù. Nurudeen ló jọ àbúrò Olóyèdè. Àlọ́ ní lùkújọ Ọgbọ́n times ọgbọ́n ìsìnkọ́ tó òye. Akáṣọ lórí ọ̀rọ̀ owó làwọn sọ, ọ̀rọ̀ owó làwọn sọ. Rush. Rashidi Rashba. Rashidi Rashba ló ná mi lówó lọ́wọ́. Ìbànújẹ́ ò ní kàn ẹ́ ò láéláé. Kókó ni nínú ẹgbẹ́ The Royal o. The Royal Club ẹgbẹ́ ńlá. Gbogbo Council of Elders ẹ kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Ẹ kú àdúró tí Kọ́ládé. Owó Rashma. Mo fẹ́ káyé máa rójú ẹni tó náwó ní Rashidi ló ń jẹ. Kọ́ládé ò sanwó káyàṣẹ́ o, àwa yàṣẹ́ tiwa ni. Ẹ̀yin tẹ́ ń ṣe pátí tẹ́ ò gba kámẹ́rà. Ẹ fowó gba fídíò lọ́wọ́ mi ni. Hamidu Rashidi Rashma. Èèyàn Olóyèdè Mujibu Adélé ní mọ́ńkì balẹ̀ láfẹ́ wá. Bá ń tọ́jú Mọ́láyé o, bá ń tọ́jú Lukumọ́nù mi. Àròlé Agbájé lọ́la barista o, ẹ bá ń tọ́jú Alumi Kàbírù o. Ọ̀rọ̀ gbogbo yín ò ní dàrú láéláé. Ewé orí fún mi lówó mo fẹ́ fi dára. Ọba tó láyé wá fowó ṣàánú mi. Ọlọ́run fún ẹ lówó ó fẹ́ fi dára. Rash ẹni lówó láyé òun ló lè rọ̀rọ̀ sọ. Àìní owó bàbá ìyọnu ni. Ẹni lówó lọ́wọ́ tí ò lọ́ọ̀lọ́hun kò tún ní nǹkan kan. Ọlọ́run má yọra ẹ kúrò nínú owó tó o bá fún mi mò tí ò bá tún dé. Owó tọ́lọ́run bá ń bẹ nínú ẹ lóníbẹ̀rù Ọlọ́run ọba òun la fi ń ṣàánú afẹ́fẹ́. Òkìkí tó fún mi Ọlọ́run má yọra ẹ kúrò nínú ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ olórin tó ti ń tiraka tí wọ́n ń gùn kéde díẹ̀ díẹ̀ lára mi àtèmi àtàwọn orí má ṣe já wa bọ́ láéláé. Gbogbo ẹ̀yin tẹ́ ń fowó ṣàánú mi, ìbẹ̀rù Ọlọ́run ló ń bẹ nínú owó tẹ́ ẹ ní lẹ́sẹ̀ ń fowó ṣàánú mi. Rashidi Rashma ọ̀nà mi lówó lọ́wọ́, ọ̀rọ̀ yìí ò ní ìdàrú àmì. Orí fún mi lọ́wọ́ mo fẹ́ fi dára. Aláwù fún mi lówó mo fẹ́ fi dára. Ọlọ́run tó ní mi wá fowó ṣàánú mi. Kò ní tán lọ́wọ́ ẹ o. Rash kò ní tán lọ́wọ́ ẹ o. Ẹ kú ìnáwó àkànṣe ọmọ tí yóò Babátúndé ló jẹ́ kí n pé. Àní àti kọrin lóríṣiríṣi lórí àkọ́kọ́ gbọ́n. Àwọn orin tó ní wọn tó tẹ̀wọ̀n táyé gbọ́ tán kan sára. Àti kọrin lóríṣiríṣi lórí àkọ́kọ́ gbọ́n. Àwọn orin tó ní wọn tó tẹ̀wọ̀n táyé gbọ́ tán kan sára ẹ jẹ́ ká sọ pé ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀. Ọlọ́run ìmọ̀lẹ̀ o, ìmọ̀lẹ̀ tó fún Ìsá. Allah ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀ tó fún Musa. Ìmọ̀lẹ̀ tó fún Muhammad Aláàfin sínú ayé mi o.
Torí kò rọrùn láti jẹ́ ènìyàn láyé. Ọlọ́run wá sọ mí dèèyàn láyé. Bí wọ́n kà wọ́n lọ́lá, jẹ́ kí wọ́n kà mí mọ́ wọn lọ. Wá sọ mí dèèyàn. Ẹgbẹ́ lọ́hùn ò ṣe bí akáṣọ ire ló ń ṣe o. Ẹjọ́ béèyàn bá ní aláwù ṣe bó yẹ kó ní sinmi. Ẹ wo bàbá olóṣì, ìyá ṣe iṣẹ́ kò rówó, ọmọ wọn tún yà tálíkà, ó dọ́mọ bá ó ní àtọ̀rọ̀ ọ̀rọ̀ owó ni. Afẹ́fẹ́ wọ́n dẹ̀ ń sin lọ́hùn, wọ́n ń fa àtẹ̀sùbá. Wọ́n dẹ̀ ń sin lọ́hùn, wọ́n ń ṣe yàrá lọ́hùn, wọ́n ń ṣe yàrá yàṣẹ, wọ́n rìn kiri ayé. Ẹ wo bàbá olóṣì, ìyá ṣe iṣẹ́ kò lówó, ọmọ wọn tún yàtà, ó dọ̀mọ́ bá ó ní àtọ̀rọ̀. Ọlọ́run ṣé wọ́n ni torí pé wọ́n lọ́ba lára. Ọlọ́run ṣé wọ́n ni àbọ̀mọ́ aráyé ni wọ́n sọ gbàdọ̀gbọ́n. Èmi ni mò ń sọ kí wọ́n náà máa sọ tìyẹ. Ọlọ́run máa fìyà jẹ mí, tá a lá máa fòṣì ta mí, fàlùbáríkà sí iṣẹ́ mi, jẹ́ kí n rí tèmi ṣe.
Rọrùn láti jẹ́ ènìyàn, Ọlọ́run wá sọ mí dèèyàn bí wọ́n kà wọ́n lọ́lá, jẹ́ kí wọ́n kà mí mọ́ wọn.
Ọ̀rẹ́ kan ló pọ̀ rẹ̀ o, ọ̀rẹ́ kan ló pọ̀ rẹ̀ o. Afẹ́fẹ́ lórí fóònù lálẹ́, ó ní kó yọjú sóhun níta, ọ̀rẹ́ mi kí nǹkan lè dání. Alọ́lárí àwòrán bọ̀, ìyàwó ọ̀rẹ́ ń pariwo, gbogbo ẹbí ń pariwo, ọ̀rẹ́ yẹn náà ń bá wọn wà gẹ́gẹ́ bí òwe awẹ́sìn tẹpa. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọ̀rẹ́ tó pọ̀ rẹ̀ lálẹ́, òun gangan ló pọ̀ rẹ̀ tó fi ṣoògùn owó, owó, owó. Mọ́lù owó mà lágbára púpọ̀, owó, owó. Yéé! Kò rọrùn lásìjẹ́ nìyàn, Ọlọ́run wá sọ mí dèèyàn. Bí wọ́n kà wọ́n ọlọ́lá, jẹ́ kí wọ́n kà mí mọ́ wọn. Bí wọ́n kà wọ́n ọlọ́lá, jẹ́ kí wọ́n kà wá mọ́ wọn o. Bí wọ́n kà wọ́n ọlọ́lá, jẹ́ kí wọ́n kà wá mọ́ wọn o. Bí wọ́n kà wọ́n ọlọ́lá, jẹ́ kí wọ́n kà wá mọ́ wọn o.